Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ̀sìnkò dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí náà fana àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ń dé sétí gbọ̀nyìn àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Iléeṣẹ́ gbajúgbajà eléyìí tí ń ṣe òpópónà lórílẹ̀-èdè Nàìjíríà, ìyún iléeṣẹ́ Julius Berger, ló ti ju ṣíṣe òpópónà orí afárá ìkejì ti Niger Bridge ló ti jù ú padà fún ìjọba àpapọ̀ tó fà á lé wọn lọ́wọ́. Àwọn márùn-ún ni wọ́n ti jóná kú bí àwọn 11 míì tí wọ́n sì farapa yánnayànna nínú ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom. Ilé-ẹjọ́ ti ju ọmọ yahoo yahoo kan sí ẹ̀wọ̀n látàrí ṣíṣe ìbálòpọ̀ aláṣekára pẹ̀lú ọmọ ọdún 17 kan tó sì gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ìròyìn kan ló ti fìdí ẹ̀ múlẹ̀ wípé arákùnrin kan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣekú pa ìyàwó rẹ̀ ní orílẹ̀-èdè United Kingdom lẹ́yìn oṣù bíi mélòó kan eléyìí tí wọ́n digbá dàgbà wọn lọ sí orílẹ̀-èdè náà. Àwọn ìgbìmọ̀ kan ti ń bẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lójú ọ̀nà àti pa àwọn ará òkè àríwá ilẹ̀ wa lẹ́nu mọ́. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ńlá kan tí ń rí sí ṣíṣe òpópónà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún iléeṣẹ́ Julius Berger, òun náà ni wọ́n ti gbé ṣíṣe ojú ọ̀nà afárá ìkejì ti Niger tí wọ́n ti gbé padà fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Ojú ọ̀nà afárá oní kìlómítà 1.6 ọ̀hún náà òun ni ó so ìpínlẹ̀ Anambra àti ìpínlẹ̀ Delta ló so papọ̀, tí wọ́n sì sọ pé wọ́n yóò ná tó bílíọ̀nù 4 ó dín ní 340 náírà ni wọ́n yóò ná lórí rẹ̀. Ṣáájú òun náà ni wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn ṣíṣe orí afárá náà ní ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2023, àsìkò tí wọ́n ń ṣe ìgbáradì sílẹ̀ ìgbé ìjọba Muhammadu Buhari sílẹ̀. Ẹ̀wẹ̀, ní ojú ọ̀nà ṣíṣe yìí, ẹni tó jẹ́ alákòóso fún ètò iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyọ̀n Dave Umahi, òun náà ni ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Bákan náà, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àyè ṣí sílẹ̀ fún àwọn iléeṣẹ́ aládàáni láti gbé iṣẹ́ náà lérí bí wọ́n bá ṣe fẹ́ ṣe é, tí wọ́n yóò sì rí owó wọn, owó ìdókòwò wọn padà lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe ojú ọ̀nà tógèètì síbẹ̀ tí wọ́n yóò sì dé gbà padà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé ojú ọ̀nà náà ni láti mú ẹ̀dínkù bá àwọn súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ eléyìí tó ń wáyé ní àwọn orí afárá eléyìí tó ti wà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà. Bí Kédùmarè kó máa ṣàánú wa ká má rìn ní ọjọ́ tí ebi ń pa ọ̀nà. Àwọn márùn-ún ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè tí àwọn 11 míì tí wọ́n sì farapa yánnayànna nínú ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé ní òpópónà Calabar tí wọ́n pè ní Calabar Itu Highway ní ìpínlẹ̀ Cross River. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà ni ó ṣẹlẹ̀ ní aago 3 ọ̀sán ní àárín ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Nissan kan àti ọkọ̀ àjàgbé ejò kan. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó tọwọ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópónà yìí, Federal Road Safety Corps ti apá ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn ọ̀gbẹ́ni Matthew Olóníṣàwẹ́, òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí ní ọjọ́ Àìkú Sunday àná. Nínú àtẹ̀jáde eléyìí tí alukoro iléeṣẹ́ náà tí ó bọ̀wọ́ lù, ọ̀gbẹ́ni Paul James, ó ní ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ látàrí sísá eré àsápajúdé. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, ọjọ́ 2 oṣù kejìlá ọdún 2023 níbi nǹkan bíi aago 3 ọ̀sán lójú ọ̀nà Ìtú Kàlàbá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjàmbá ọkọ̀ náà òun náà ni ó ní ṣe pẹ̀lú àwọn Ọkùnrin 11 àti obìnrin 5 tí wọ́n ní ìjàmbá ọkọ̀ náà, tí wọ́n sì sọ pé nínú àwọn wọ̀nyí, àwọn márùn-ún nínú wọn ni wọ́n jọ́ lọ́wọ́ nípè, tí àwọn 11 ìtókù tí wọ́n farapa yànnàyànnà. Ilé ẹjọ́ kan tó wà ní ìpínlẹ̀ Kwara, òun náà ni wọ́n ti dá ẹjọ́ ọmọ ọdún 19 kan, ìyún 19 years, tí orúkọ rẹ̀ ń jẹ́ Isaac Ọdún Ayọ̀, eléyìí tí wọ́n ti jù sẹ́wọ̀n ní ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara látàrí fífi ipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 17 kan títí di ojú ikú. Àwọn ikọ̀ ọlọ́pàá eléyìí tó ń rí sí ìròyìn onípàjáwìrì, òun náà ni wọ́n rọ́wọ́ tó Ọdún Ayọ̀ ní ilé ìtura eléyìí tí ó mú ọmọbìnrin náà tí ó mú lọ lẹ́yìn ìgbà tí wọ́n ti lò bíi ìṣẹ́jú 45, èèyàn 45 minutes nínú ilé ìtura náà. Ọdún Ayọ̀ ni ó ń gbìyànjú àti sá kúrò ní ilé ìtura kí ẹni tó jẹ́ adarí ilé ìtura ọ̀hún kó tó gbìyànjú àti béèrè owó lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì kófìrí bí Ọdún Ayọ̀ tó ń ṣe. Nígbà tí wọ́n máa dé inú yàrá ilé ìtura náà ni wọ́n sì rí ọmọdébìnrin yìí nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀. Nígbà tí wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ Ọdún Ayọ̀, òun náà ni ó ń ṣàlàyé fún àwọn ọlọ́pàá lásìkò ìpòlọ́fúnyọyọ̀ pẹ̀lú Ọdún Ayọ̀ wípé lásìkò ìbálòpọ̀ pẹ̀lú àwọn méjèèjì, òun náà ni ọmọdébìnrin yìí ni ó bẹ̀rẹ̀ sí ní da ẹ̀jẹ̀ lára. Adájọ́ májísírèètì Muhammed Dazuki, òun náà ni ó ti sún ìgbẹ́jọ́ náà sí iwájú, tí wọ́n sì sọ wípé kí ó wà nínú àtìmọ́lé náà. Arákùnrin kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí òun àti ìyàwó rẹ̀ dìgbàdàgbọ̀n wọn nínú ọdún tá a wà yìí lọ sí òkè òkun lọ́nà àtiwá ibi tí ilẹ̀ tẹ́jú fún wọn, òun náà ni wọ́n sọ wípé ó ti ṣekú pa ìyàwó rẹ̀. Arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Olúnífẹ̀ẹ́, òun náà ni ó ṣíṣọ lójú eléyìí lórí ẹ̀rọ alátagbà kan wípé ẹ̀gbọ́n òun tó jẹ́ obìnrin àti ọkọ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ mẹ́ta, òun náà ni òun gbà lálejò nínú ilé òun, tó sì sọ wípé arákùnrin yìí òun ni ó ṣekú pa ìyàwó rẹ̀ ní ọjọ́ kẹta oṣù tá a wà nínú rẹ̀, ìyún ọjọ́ Àìkú Sunday àná, tí wọ́n sì bí ọmọ mẹ́ta, gẹ́gẹ́ bí Olúnífẹ̀ẹ́ tó ti sọ, tó jẹ́ ẹ̀gbọ́n sí arábìnrin tí wọ́n ṣekú pa náà ní orí ẹ̀rọ alátagbà Facebook rẹ̀. Òun ló ṣàlàyé wípé ó bani nínú jẹ́ púpọ̀ láti kéde ikú ẹ̀gbọ́n òun tó jẹ́ nurse Owó Ẹ̀yẹ Táíwò Mọ̀rẹ́níkejì, eléyìí tí ó ṣe ìgbéyàwó fún sí Abọ́dúndé David Olúbùnmi láti ìpínlẹ̀ Èkìtì wá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fi lélẹ̀ wípé arábìnrin ọ̀hún, òun náà ló ti gba àwọn ìwé láti ọwọ́ ìjọba United Kingdom yìí látọwọ́ àwọn ọlọ́pàá kí ọkùnrin náà kó bá máa fi ọwọ́ kan, ṣùgbọ́n látẹ̀yìnwó ṣẹ̀yìnbọ̀, òun náà ni ọmọkùnrin náà tó ṣekú pa arábìnrin ọ̀hún. Ilé ẹjọ́ kan ilé tó wà ní orílẹ̀-èdè náà, United Kingdom, ni wọ́n ti wá ju arákùnrin yìí sí ẹ̀wọ̀n gbére, tí wọ́n sì ti kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí àwọn méjèèjì tí wọ́n bí sílẹ̀ láti lè máa ṣe ìtọ́jú wọn. Lọ́nà bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe ara wọn ní Northern Democratic Alliance, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí na ìka àlébù tí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lọ́nà àti yọwọ́ àwọn apá àríwá ilẹ̀ wa, láti yọwọ́ wọn kúrò láwo. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ náà ti wí, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè wípé wọ́n ti ń gbìyànjú àti jẹ́ kí àwọn apá àríwá, ìyẹn àwọn Haúsá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, láti sọ agbára nù nínú ètò ìṣèlú àti àwọn ètò ọrọ̀ ajé pẹ̀lú àwọn ètò amáyédẹrùn míì lọ́nà àti lè má gbójú agan pẹ̀lú wọn ní ọdún 2027 nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tí ó ń bọ̀. Nínú àtẹ̀jáde eléyìí tí ẹni tó dá ẹgbẹ́ òun náà sílẹ̀ tó gbé jáde, Hamisu Gombe, àti akọ̀wé rẹ̀ Josiah Pam, eléyìí tí wọ́n gbé jáde ní ìlú Kaduna ní àná òde òní yìí, Nínú àtẹ̀jáde ọ̀hún náà ni ó ti ń pe àwọn tí wọ́n jẹ́ ọmọ apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti jígìrì nínú ojú oorun wọn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lára àwọn tí wọ́n ń gbìyànjú àti yọ kúrò nínú ètò ìṣèjọba òun náà ni Nasiru El-Rufai, Rabiu Kwankwaso, Atiku Abubakar, Danjuma Goje àti Sani Yerima, tó sì ń rọ̀ wọ́n láti pawọ́pọ̀ àti gbójú agan pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin ará, kò ń dùn púpọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fáwọn ìròyìn síwájú sí i, ẹ máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo: lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe kí a tó máa lọ, ẹ já gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ gbajúgbajà tó ń rí sí ṣíṣe òpópónà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Julius Berger, òun náà ni ó ti ju ṣíṣe ojú ọ̀nà afárá ìkejì ti Niger ló ti dá ṣíṣe ojú ọ̀nà náà padà fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti sọ ẹ̀mí wọn nù sínú iná ọmọ rárá nínú ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ lójú òpópónà kan eléyìí tó wà ní ìpínlẹ̀ Akwa Ibom, tí àwọn 11 míì tí wọ́n sì farapa yànnàyànnà. Ilé-ẹjọ́ ti ju ọmọdékùnrin kan sí ẹ̀wọ̀n látàrí ṣíṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 17 kan tipátipá, tó sì rán lọ sí ọ̀run alákejì nípínlẹ̀ Kwara. Ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan ló ti ṣekú pa ìyàwó rẹ̀ ní orílẹ̀-èdè United Kingdom. Àwọn ìgbìmọ̀ kan ní apá àríwá lórílẹ̀-èdè wa Nàìjíríà tí ń nàka àlébù sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ó ti ń gbìyànjú àti dáná tẹ̀ lórí àwọn apá àríwá ilẹ̀ wa. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ máa yẹ́ṣẹ̀.
Audio Jungle. Audio Jungle.